Ṣé ẹ rántí Felix Baumgartner tí mo sọ fún yín nínú fọ́nrán mi kan ìṣáájú pé òun ni bíbẹ́ sílẹ̀ rẹ̀ láti inú òfurufú ga jù lágbàáyé? Ní ọdún 2012, ìyẹn 2012, ni Felix fi àkásílẹ̀, ìyẹn record yìí lélẹ̀. Ṣùgbọ́n ṣá o, mo fẹ́ fi tó wa létí wípé arákùnrin kan náà tún wà tí wọ́n ń pè ní Alan Eustace, tó jẹ́ wípé òun ló padà gba ipò lọ́wọ́ Felix Baumgartner. Lọ́dún 2014, 2014, ni Alan Eustace gba ipò yìí lọ́wọ́ Felix Baumgartner. Ẹ rántí pé ibi ọ̀gangan òfurufú, ìyẹn altitude, tí Felix lọ bẹ́ sílẹ̀ nínú òfurufú ga tó 39 ìgúnlẹ́gbẹ̀rún táwọn olóyìnbó máa ń pè ní 39 kilometres. Ibi ọ̀gangan òfurufú, ìyẹn altitude, tó ga nínú òfurufú tó 41.42 ìgúnlẹ́gbẹ̀rún, ìyẹn 41.42 kilometres, ní Alan Eustace ti lọ bẹ́ sílẹ̀ ní tiẹ̀. Ìyàtọ̀ kan tó kàn wà láàrin bíbẹ́ sílẹ̀ àwọn méjèèjì ni wípé Alan Eustace ń tiẹ̀, òun lo ohun tá à ń pè ní ọmọ agbénisọ̀lẹ́rọ̀ táwọn olóyìnbó mọ̀ sí drogue chute tàbí drogue parachute. Felix Baumgartner, òun ò lò yẹn tiẹ̀. Ọmọ agbénisọ̀lẹ́rọ̀, ìyẹn drogue chute, tí Alan lò yìí ló fún láǹfààní láti má jó ràìnràìn táwọn olóyìnbó máa ń pè ní spinning, bí Felix Baumgartner bóun ṣe jó ràìnràìn nígbà tó bẹ́lẹ̀. Èyí wá túmọ̀ sí wípé a sì lè sọ wípé Felix náà sì ni èèyàn tó jẹ́ wípé ó jábọ́ láti ibi ọ̀gangan òfurufú tó ga jù, tó sì jẹ́ wípé kò lo ọmọ agbénisọ̀lẹ́rọ̀, ìyẹn drogue chute. Àti ìrẹ́lòmíì tó gba ipò lọ́wọ́ Felix níbàámu pẹ̀lú ohun tá a sọ yìí tó ní í ṣe pẹ̀lú drogue chute, ìyẹn ọmọ agbénisọ̀lẹ́rọ̀.